Ṣùgbọ́n báyìí, dókítà ní cancer ò ní pẹ́ wọ́, pé kí máa retí kú tí cancer bá ti wọ̀. Tí mi bá ti tètè ṣe, ó ní màá kú, pé kò ní nídìí kí n ṣe operation yẹn mọ́. Ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, mo lè ṣí kí gbogbo ayé rí kú tó fẹ́ pa mí. Ẹ gbà mí. Àti 2016 ni womb mi ti jáde síta. So ní gbígbìyànjú àti rówó ṣe operation ní ọkọ mi ní case. So mo wá lọ, gbogbo owó tó wà lọ́wọ́ mi àti ti àwọn ẹ̀gbọ́n mi àpapọ̀ àfi bá ṣe case yẹn. So ìgbà tó wá jáde tán nínú òkúta, ó tì mí sí gbèsè yẹn, ó sá lọ. Àfilé wa dúró fún lákùrẹ́, àfi gbogbo ẹ̀ dúró fún, kò wá sí anything fún mi mọ́. Mo wá lọ ń bá àwọn èèyàn ru ẹ̀yìn lóko, mo bá wọn kó ẹ̀yìn jọ, wá san 1,500 fún mi lójúmọ́. Tí n bá wá ti délé, á wá dàbí pé gbogbo ìfun mi fẹ́ jábọ́, torí ilé ọmọ yẹn ti jáde, ó ń ṣàn síta sí lójoojúmọ́ ni mo wá fi pọ́ǹtì páàkì ẹ̀ kiri. Ṣùgbọ́n báyìí, dókítà ní cancer ò ní pẹ́ wọ́, pé kí máa retí kú tí cancer bá ti wọ̀. Tí mi bá ti tètè ṣe, ó ní màá kú, pé kò ní nídìí kí n ṣe operation yẹn mọ́. Ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, mo lè ṣí kí gbogbo ayé rí kú tó fẹ́ pa mí. Ẹ gbà mí.
Ẹ mọ̀ ṣe ara yín. Ah, ẹ dé padà, ẹ dé padà. Ilé ọmọ yín ló ń ṣe.
Bẹ́ẹ̀, ó ní olówó àtà yẹn, olówó àtà. Dókítà ní mi nígbà kú tí mi bá ti tètè ṣe. Ẹ gbà mí, ẹ jọ̀ọ́, kí lè rọ agbára agbáàrùn, kí lè tọ́jú àwọn ọmọ mi. Wọ́n kéré, fọ́mọ mi 10 years ní. Ẹ jọ̀ọ́.
Ọkọ yín dẹ̀ ti sá lọ.
Ó ti sá lọ, ó ti sá lọ, mi rí mọ́, ó ti yọ láìní rẹ̀ méjèèjì.
Ìlú wo lẹ ti wá?
Àtọ̀rẹ́ ni mo ti wá.
Ọ̀rẹ́ lẹ ti wá bí?
Bẹ́ẹ̀ ni sir, àti Friday mo ti wà bí. Mo wá hang around, mo lọ ń sun church kan, prayer center mẹ́yẹ.
Èló lẹ́nì?
400,000 náà ní kí n mú wá kí n fi operation yẹn.
400,000.
Bẹ́ẹ̀, òun náà ní kí n mú wá kí n fi operation yẹn.
Ilé ọmọ yín là ń rí sàlẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ sà, ó ní gbàmí tó bá ń ro mí, mi nílé ìjòkó, màá kúnlẹ̀ ni. Olówó àtàyè, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ọkọ mi ti tì mí sí gbèsè. Ìlú tí mo wà tẹ́lẹ̀, mi lè débẹ̀ mọ́, mo ti sá. Mo jẹ gbèsè, ó tì mí sí gbèsè 900,000, ó dẹ̀ sá. Ó fi mí sílẹ̀ ságbédé méjì ayé òun ọ̀run mi jẹ́ èèyàn. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ jọ̀ọ́.
400,000.
Ẹ gbà mí.
Ọ̀rẹ́ lẹ ti wá bí?
Bẹ́ẹ̀ ni sà.
Báwo lẹ ṣe wọ́n mú?
Mo lọ yá owó, mo yá bíi 35,000, mo ṣàfigbéra mi débí. Mo tún ṣètò àwọn ọmọ nínú ilé pẹ̀lú owó tí mo yá yẹn.
Ọmọ mélòó lẹ bí?
Ọmọ mẹ́ta ni mo ní, first born mi 10 years.
Ṣé operation lẹ ṣe tí ní ẹ fi jáde àbí báwo?
Operation náà ní kí wá ṣe, mo ń
Báwo ló ṣe jáde gan?
Ọjọ́ yẹn mo lọ dá oko. So ìgbà tí mo ní kí ọkọ mi jẹ́ ká dáko ńgbà 2016, mo ní kí ṣógbó kan lèèyàn lè máa rà, jẹ́ ká dáko. Ìwọ níṣẹ́ Olúwa nìkan náà rán ẹ o, ò lóko dá. Mo wá lọ ń dá oko yẹn, ibi tí mo ti ń gégi, mo ti dédé gbọ́ kù lágọ̀ọ́ ara mi. Ah, mo bá sá wọlé. Bí mo ṣe sá wọlé, mo wá lọ wò ó, ó yọ kékeré bí eléyìí. Ìgbà tó fi máa di bí oṣù 3 sí 4 sí, mo ṣáà rí pé bí mo ṣe ń ṣiṣẹ́ sí ló yọ síta sí. Mo wá sá lọ sí mother child, ó wá ní ilé ọmọ ló yọ síta, pé mo tètè kí n lọ operate ẹ̀. Go and do for 400,000. Ó pé 400,000 bí ẹni pé 400 million lójú mi. Mo wá sá padà. Mo ṣàfi ń tiraka láti 2016 yẹn ni mo ti fi ń ṣiṣẹ́ tí mo fi mọ́ra bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbà tó wá yá, àwa máa ro mí, a máa ro mí, á di bí ìgbà míì màá máa fi tọ ẹ̀jẹ̀ ńgbà míì. Mo wá ságbá hospital lọ, mo wá ló ti fẹ́ ní cancer. Ó ní kí n tètè lọ operate ẹ̀. Mi máa ní kú ọ, mi máa ní kú ọ. Gbèsè tó kọ́ kó mi sí, mi mọ̀ tí rí san. Ọkọ mọ̀ kó mi sí gbèsè, ó mọ̀ sá lọ.
Àti àwọn wà ibi tí obìnrin yẹn ṣì yẹn ò ṣe é wò lẹ́nu. Ó dẹ̀ jẹ́ nǹkan tó bá yàn nú jẹ́, but mo fẹ́ fi gbogbo ẹnu sọ fún yín pé kò ṣe 400,000 anymore. Tó bá lè ní kó lọ wá 400,000 wá ní 216, issue ti wà, kò lè ná less than 1 million báyìí. Tí wọ́n bá lè ní kó wá 400,000 wá ní 2016, wọ́n dẹ̀ ní cancer ti fẹ́ wọ kínní yẹn. Wọ́n ní tí cancer bá ti wọ̀ ọ́, wọ́n ní yóò jáde láyé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá wa ran obìnrin yìí lọ́wọ́. Ẹ gbọ́, ọkùnrin ló kó sí o. Ọkùnrin tó kó sí lòun ṣiṣẹ́ Ọlọ́run ni o. Ó ní iṣẹ́ Ọlọ́run lòun ṣe pẹ̀lú ọmọ mẹ́ta, wàhálà ti fẹ́ pa á. Wọ́n bẹ àwọn èèyàn kan ṣàánú.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni sọmọnù, ọmọ mi kéré, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ọmọ mi ò lè lọ school torí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Gbọ́dọ̀ lọ sí hospital last?
Mo lọ sí hospital last by 2016 yẹn. Mo tún lọ ní February this year. Ìgbà yẹn náà wá sọ fún mi pé cancer ti fẹ́ wọ̀ ọ́ àti mo fi ń tọ ẹ̀jẹ̀. Ìgbà míì wọ́n máa ro mí títí tí bá ti tẹ̀lé, á dàbí pé òun ni mò ń tẹ̀ mọ́lẹ̀. A ní láti kúnlẹ̀ nígbà míì tí má fẹ́ jòkó kí n tó débí láti ọ̀rẹ́ síbí. Ìnira ni fún mi, ìnira ni, ìnira ni fún mi.
Mọ́tò tẹ mú àìrà, a máa lè wo fọ́tò tá a bá lè wo. Ah, bó ṣe ń rìn, kábíyèsí Ọlọ́run.
Ó ti tóbi sí níbí, ojoojúmọ́ ló increase sí. Ilé ìtajà níjẹta nìyẹn.
Ẹnikẹ́ni
tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Tọ́jú rẹ̀ o.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Mother àti ẹ̀yẹn, mother and child, àbí kí lẹ pè é?
Bẹ́ẹ̀ni sà.
Mother and Àkúrẹ́ ló wà.
And child l'Ákúrẹ́.
Òkè kò sí lóńdó àbí?
Bí mo bóyá.
Mother and child mímí kò lówó ṣe ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Ló fi mú hospital yẹn. Mú hospital yẹn. Ẹ má worry, ẹ ràn wá.
Ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Mother àti ẹ̀yẹn, mother and child, àbí kí lẹ pè é?
Bẹ́ẹ̀ni sà.
Mother and Àkúrẹ́ ló wà.
And child l'Ákúrẹ́.
Òkè kò sí lóńdó àbí?
Bí mo bóyá.
Mother and child mímí kò lówó ṣe ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Ló fi mú hospital yẹn. Mú hospital yẹn. Ẹ má worry, ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀, káà náà gbé ń bí ká fi kúnra wọn. Owó yín á pé kẹ́ tó kù Ìbàdàn, agbára Ọlọ́run. Owó yín á pé kẹ́ tó kù. Ẹ má kúrò, ẹ má kúrò, ẹ dé, ẹ lọ jókòó. Ẹ ń bọ̀ wá dúpẹ́ láìpẹ́ yìí, agbára Ọlọ́run.